Kullu nafsin náà fà kullu nafsin za'iqatul,
Ìyá ìfájìlì mọ́wọ́tì.
gbogbo ẹ̀mí ní ọ̀tọ̀ ikú wò.
Òun ti tọ̀wò. Gbogbo ẹ̀mí ló tọ̀ kúrò.
Mo sì títọ̀ wò.
Òun sì ti tọ̀wò àbí ọ̀tí pa wọn. Ó tún wá lẹ̀ kábàbà rẹ̀ nù.
Wọ̀nyí minkum illa wariduha, kò sẹ́nìkan nù yín àti múmìnì ni èèmọ̀ àwọn kódà ẹ̀ máa kò sẹ́nìkan tí ò ní.
Àti kèfèrí tí ò ní kọjá lórí afárá náà agogo omi òkùnkùn mo sì ti débẹ̀.
Ọlọ́run ṣe pé wà máa ń wá ní àbẹ̀múkúrà yìí náà, ẹnìkan tó bá wà jẹ́nà kò ní tún jáde mọ́.
Gbogbo nínú ìwọ ní ọjà àlùjọ́nà kò tó jáde mọ́. Tó bá wá jáde wọn tó sọ̀rọ̀ náà ní wọ́n rò.
Nítorí ọ̀nà tó gbà tí
Àwọn alágbára ti sọ lọ́wọ́ sọ.
Ọlọ́run ní ẹ̀ṣẹ̀ kò dé.
Wọ́n lọ́nà tó gbà lọ tó fi wọn láì jọ́nà tí ò jáde mọ́.
Kò sí nǹkan kan tí èèyàn ṣe ṣe tí èsè pé pẹ̀lú ìmọ̀ àmì Ọlọ́run ni.
Wọ́n ní kò sí Ọlọ́run wá sọ pé kò sí iṣẹ́ bá kan ṣe tí ìṣe tó pẹ̀lú ìmọ̀ Ọlọ́run ni.
Nítorí àwọn mẹ́rin
Wọ́n ní torí náà àwọn mẹ́rin bẹ́ẹ̀ nínú àwọn ànábì Ọlọ́run
nínú àwọn ànábì Ọlọ́run, wọ́n ní wọn ò tí wọn ò kú,
wọ́n láwọn ò tí ì kú,
àmọ́ wọn padà wá kú.
àmọ́ wọ́n padà wá kú.
Ọlọ́run sì fi méjì sáyé,
Wọ́n lọ́wọ́ bá fi méjì nínú wọn sáyé, méjì ń bẹ lọ́run.
méjì lọ́run. Ànábì Kàbírù
Wọ́n ní ànábì Kàbírù ànábì salatu wa salam.
alayhi salatu, wọ́n ní kèkí ìkú èyí tí ànábì òun pẹ̀lú ànábì Mùsá jẹ́ olùgbà.
Èyí tí òun pẹ̀lú ànábì Musa jọ lùgbà wọ́n lóun náà ò tí ì kú.
Bẹ́ẹ̀ náà ni wọ́n ń pé Ànábì Ìsá yóò padà wáyé. Òun náà Ọlọ́run nígbà tí àwọn Israẹli tí wọ́n fẹ́ kà má gbélébù, ṣùgbọ́n Kùránì ti sọ fún wa pé wà máa qataluhu
Wọ́n ní. Wọ́n máa sọ̀rọ̀ kúrò wọ́n láti
walakin shubbiha lahum.
Ọlọ́run ò ní pa wọn ò ní kàmá gbélébù abẹ̀rẹ̀ ní mọ́ wọn lójú ni àgbékù láàrin wọn pé kó mọ bọ̀ wá bá wa.
Wọn ò sì wá, ṣùgbọ́n agbékúrò. Ọlọ́run ó ṣàfihàn aláàbáríkà.
Ọlọ́run bá bá àbò wọn lọ́wọ́ barika wọn.
Ànábì Ìsá alayhi salatu,
Wọ́n lọ́nà bí Ìsá alayhi salatu wa salam.
ànábì Ìdírísù
Ànábì Ìdírís
àti ànábì Ìlíyásù,
àti ànábì Ìlíyásù.
Ànábì Ìsá náà
Wọ́n ní Ànábì Ìsá
àti ànábì Àkàdérù,
àti ànábì Kàbírù.
àwọn mẹ́rẹ̀ẹ̀rin láìfọ̀rọ̀gùnsà wọ́n wà láyé,
Wọ́n ní láì fọ̀rọ̀gùn àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọn ò tí ì kú.
wọ́n ń bẹ lábẹ̀mí.
Wọ́n ń bẹ lábẹ̀mí.
Àwọn méjì ń bẹ lọ́run
Àwọn méjì ń bẹ lọ́run ní ọ̀run òun ànábì Ìdírís àti Ànábì Ìsá.
bí ànábì ẹ̀ṣẹ̀wọ̀n
Àwọn méjì ń bẹ láyé, ànábì Ìlíyàs àti ànábì Kàbírù.
tó Ọlọ́run wá dákun jọ̀ọ́jà náà lọ́nà fi ń pẹ́ wàrà fánáhù.
Mọ̀kánná àríyá. Ọ̀rọ̀ tó fà á.
Ọlọ́run mọ́sà wọlé àwọn mẹ́wẹ̀ẹ̀wá yìí
Wọ́n ní kọ́nà bá kó fún wọn ní àwọn mẹ́rẹ̀ẹ̀wá yìí.
àtọ́lé àwọn ànábì Ọlọ́run yòókù náà.
Àti ọlá àwọn ànábì Ọlọ́run tó kù náà.
Gbogbo wa bá ti ṣe wá bá ti ṣe wà wájú Ọlọ́run báyìí.
Gbogbo wa bá a ṣe tó tẹ̀síwájú Ọlọ́run tá a wà wájú Ọlọ́run báyìí.
Yòówù tó ní kálukú dájú kọ wájú ọ̀kan kan Ọlọ́run lólu rẹ̀ wá.
Wọ́n ní gbogbo tìyówù tó lè kọ̀ọ̀kan wá dájú kọ déédéé wájú Ọlọ́run náà làwọn nìkan wà.
Àwa nìkan la lágbègbè mẹ́fẹ̀ẹ̀fà.
Wọ́n láwọn ẹ̀dá nìkan lálágbègbè lọ́dọ̀ ọ̀fà làlókè làlẹ́lẹ̀ làléwájú làlẹ́yìn lálábọ̀ ọ̀tún lálábọ̀ àlàáfíà.
Kò sí yìí nìkan lọ.
Kò sí ní nìkan lọ́wọ́.
Báyìí náà máa kún tún ọ̀dọ́ máa wáyé.
أينما تولوا فثم وجه الله وأينما تولوا فثم وجه الله.
Nípa báyìí máa wá
Wọ́n ní bàbá ìwé ẹ̀yìn jẹ̀mọ́.
ká bí gbogbo nǹkan tí ṣe ń lọ yìí,
Wọ́n ní bí gbogbo nǹkan ti ṣe ń lọ yìí.
á wà bẹ̀rẹ̀ àdúrà ní.
Wọ́n láwọn abẹ́rẹ́ àdúrà ní èkó.
Ọlọ́run dákùnjọ ọjà rẹ̀.
Ọlọ́run wò dákun jọ̀ọ́ jà rè.
Ìwọ náà ló ní ká fi ẹ̀kọ́ dá lóhùn.
Ìwọ náà ló ní ká pè ọ́ kó o dá wa lóhùn.
Ká sì tọrọ nǹkan lọ́dọ̀ rẹ kó fún wa.
Láti sọ nǹkan lọ́dọ̀ rẹ kó o fún wa.
Ká gbé bùkátà wa wá bẹ kọ́ gbọ́.
Ìwọ tuntun alájọ níta tó Bùkátà wa wá bá ẹkú bá wa bọ̀.
Wá síwájú rẹ̀ lónìí.
Àwọn síwájú rẹ lónìí.
Kálukú máa sọ ìfẹ́ rẹ̀.
Oníkálukú yóò máa sọ ìfẹ́ rẹ̀ ohun tó ń bùkátà.
Wọ́n ṣàmútò ní kálukú sọ.
Wọ́n sọ àmúlò oníkálukú wa sọ́sọ́.
Àlùbáríkà láàánú.
Àlùbáríkà ọlọ́gbẹ́ni ọ̀rọ̀ àmà.
Ẹ ṣé púpọ̀ àná.
Wọ́n ní ẹgbẹ́ púpọ̀ ẹgbẹ́ wà náà.
Nípa tí a kó wá báyìí.
Wọ́n ní nípa ohun tí àwọn tó wá bá wa ní tíkẹ́ẹ̀tì ọgbà ti jímọ̀.
Láàrin wákàtí kan.
Wọ́n ní láàárín wákàtí kan.
Ẹ sì parí mẹ́wẹ̀ẹ̀wá náà.
Ẹ sì gba gbogbo lọ́wọ́ wa náà tán.
Pé 500 ènìyàn
Wọ́n ní tó túbọ̀ sí pé 500 èèyàn.
náà ló gba lọ́ra.
Òun náà ló ra tíkẹ́ẹ̀tì tiẹ̀ lánàá.
Ẹ mà ṣe púpọ̀.
Wọ́n ní ẹ̀mọ̀ sí púpọ̀ o.
Àti kótó òun náà jẹ́ èyí tẹ́ ní kí á tún kó sí.
Wọ́n ní ìtọ́ ọdún tó káwọn kó wá sí àwọn tó kò náà rí.
Ó ń ṣiṣẹ́. Ẹ má jẹ́ yàn wá jẹ́ alówó ẹ̀kọ́ má jẹ́ alówó.
Wọ́n ní bá a ti wá ṣàlàyé lánàá, ká má jẹ́ pé ní òun wá tó wá sí wa lọ́wọ́ ojúṣe ní ìlú tó yẹ ká ṣe.
Ó wá sò nísìn.
Wọ́n ní àyè wá sùn wá ní òjò.
Ó di pé ilẹ̀ kú bí orílẹ̀ òmìnira ni má.
Wọ́n ní kó tó di pé ilẹ̀ oko sí orí ìlú ìbọn mọ́.
Lẹ́yìn náà ó tún kún kankan tí a bá ara wa ṣe ládéhùn.
Wọ́n ní ìkókó kankan tá a bára wa ṣe ládéhùn.
Ìkan la ṣẹ̀ṣẹ̀ sọ ń bẹ̀.
Wọ́n ní kan oṣù la ṣẹ̀ṣẹ̀ sọ ń bẹ̀. Ní àwọn àǹfààní tí àwọn bàbá wa lọ́wọ́ ó fún wa.
Nípa kíni?
Ẹ́ ó fi yí àwọn ọ̀sẹ̀ náà.
Kò yé wọn, ìwọ ńkọ́?
Èmi náà mo fi jáde ta, mo ní nípa àǹfààní táwọn bàbá wa láwọn ó fún wa.
Kí láǹfààní náà? Ewé ọ̀ kí là ń ké bọ̀ iná.
Iná àgbáyé ní ìlànà ìkọ̀kọ̀.
Ẹ̀wọ̀n ẹnì kó bá
إنا أنزلناه في ليلة القدر إنا أنزلناه في ليلة القدر.
Ọ̀má àti
وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
Ọ̀kan náà àǹfààní náà.
Wọ́n ní ọ̀kan nínú àwọn àǹfààní náà.
Ẹ̀ máa gbọ́ lọ lé lánàá.
Yẹ̀mú ẹ̀gbọ́n lọ ní lánàá.
Láti orí fi díẹ̀ nísìn.
Wọ́n ní àbá àtúrí fi ìdí ẹ̀rí èso.
Èyí tó kàn á fi kún.
Wọ́n ní ètò wá kàn á fi kún. Èyí tó kàn á fi kún.
Abdullah.
Abdullah.
Sàmúnkàrà sórẹ́tà yẹ wájú yẹ.
من قرأ من كانت له إلى الله حاجة.
Ẹni tó bá ní bùkátà wájú Ọlọ́run tí ń fẹ́.
Ọlọ́run tó bá ní bùkátà wájú Ọlọ́run tí ó fẹ́ Ọlọ́run bá ìgbọ́.
Ìsàlẹ̀ ní kọ̀ọ̀kan èyí tá a sọ fún wa lánàá.
إن من قرأ سورة القدر وسورة الإخلاص 10 مرات.
Ẹnikẹ́ni tí ọba fẹ́ kí Ọlọ́run gbọ́ bùkátà wọn tí a sì tí ó sì so gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ọmọ pé a sì fi kú. Èyí tá a sọ lánàá ni tí sì mú ṣẹ náà ní a sọ fẹ́ kà ní kẹ́ẹ̀mú lọ́wọ́ dáadáa ní pé ìnà máa ń
إن من قرأ سورة القدر وسورة الإخلاص 10 مرات على ماء طاهر ونضح به ثوبا جديدا لم يزل لابسه في أرغب عيش ما دام الثوب عليه.
Fi àrẹ̀wájú àìṣe.
في أرغب عيش ما دام الثوب عليه.
Allahu akbar.
Suratul inna anzalnahu.
Wọ́n ní inna anzalnahu fi laylatil qadr.
Àti kúlúwà láwà.
Àti kúlú Allahu ahad látòkè délẹ̀.
Òkè mẹ́wàá mẹ́wàá rẹ̀.
Wọ́n láti mẹ́wàá mẹ́wàá rẹ̀.
Pẹ̀lú bisimilahi rahman rahim.
Pẹ̀lú bisimilahi rahman rahim.
Yẹ́n láàárín ti fi kún ní àná fún yín.
Bẹ́ẹ̀ ni wọ́n láàárín títí yóò kọ́ lánàá ẹyọ kọ̀ ìkíní kejì títí ó fi dé ní mẹ́wàá àgbàdo bísímiláhi níbẹ̀rẹ̀ rẹ̀.
Ó Ké sínú tásà kan tásítò kan nínú
Wọ́n ní àpò olóko máa níwọ̀n ọ̀bá sínú abọ́ kékeré kan àwọn àpèjì.
Ọba pé.
Bàbá wa pè ní tán.
Ọwọ́ àpò sọ́wọ́.
Wọ́n ní wàá tó omi ìsọ́wọ́.
Aṣọ tó ọba kọ́dá tó jẹ́ aṣọ tuntun.
Aṣọ tuntun tó ṣẹ̀ṣẹ̀ dá.
Kọ́ wá wọ́n sí.
Kó wá wọ̀ sí i.
Kì í ṣe kó mi ọkọ̀ tí kò wá
Kì í ṣe kókó mi wá pọ̀ kó rẹpẹtẹ débi tó wọ́n lè máa wá fura sí ọ̀tá sí ọ̀rẹ́ wọn pọ̀ ara wọn.
Kómi yẹn ọmọ pọ̀ ju pé
Wọ́n ní kó mi ìwọ́n mọ́ pọ̀ lọ títí.
Tó àfáà ní bọ́ ọba ẹni yóò tí ń bá ń ṣe tó bá ṣe bẹ́ẹ̀.
Àbá ẹni yòówù tó bá ṣe bẹ́ẹ̀.
Ní kíni?
لم يزل لابسه في أرغب عيش.
Ẹni tí ń wọṣọ náà.
Ẹni tí bá ń wọṣọ náà.
Kò ní yẹ̀, kò ní gbò.
Kò ní yẹ̀, kò ní bò.
Bí àràbàdì àìṣe ń
ما دام الثوب عليه.
àlè.
Allah.
Ẹni tí ń bá wọ̀.
Ẹni tí wọṣọ náà.
Kò ní pé àṣìdúkù.
Kò ní pé arísìkí kù.
Wọ́n máa ṣùgbọ́n.
Gbogbo òkú máa tó bọ̀ ní.
Ìgbésí ayé ó sì rọ̀ lọ́rùn.
Ìgbésí ayé sì rọ̀ lọ́rùn.
Ọ̀kan mi.
Ọ̀kan lọ. Aṣọ yìí bí wọ́n bá tí wọ́n fi ní kí wọ́n tẹ̀sí ẹ̀ kó bóyá ó ti dídí ara wà bí ó ti dídí ara wà kó tó di bẹ́ẹ̀ sí aṣọ tó burú.
Ní ọ̀pọ̀ nǹkan tó ń
Ṣé ìyẹn lẹ̀sẹ̀ rẹ tuntun tuntun téèyàn wá gbé ó wá wọ̀ ó pé ǹjẹ́ ó ṣe déédéé ara wà bí ó ṣe déédéé lẹ́yìn wọ́n wá bọ́ ẹ̀ nígbàgbọ́ wá ti tẹ̀sí ṣé kò burú.
Wọ́n sáwọn sáfẹ́ tuntun.
Ó bá àwọn sáfọ tuntun ó wọ́n wọ́n kò wọ́n wò kò lè kẹ́kẹ́ kó dáa fi aṣọ tuntun níbi lọ.
Sẹ́ni ó ní lọ́wọ́.
Ẹni ó ní náà ló wọ̀ wò.
Ẹni ó sì ké síbẹ̀ náà ni.
Òun náà ni.
Ní òun náà tó bá padà lámọ́tò ọ̀kan tó.
ومن خواصها كما قال بعض
أن من قرأها 36 مرة على ماء فرش به ثوبا جديدا ولبسه لم يزل في سعة رزق ما دام الثوب عليه.
Allahu akbar.
Èyí náà tún fẹ́ jọ tọ̀hún.
Wọ́n ní lẹ́yìn náà tún bẹ́ẹ̀ jọ pẹ̀lú.
Èyí tá a sọ tẹ́lẹ̀sì.
Èyí tá a sọ tó lè sè.
Tá a tún fún yín, tá a fẹ́ fún yín láǹfààní rẹ̀ tó.
Wọ́n léyìí tí ọ̀rọ̀ tí wọ́n fẹ́ ṣàlàyé àǹfààní rẹ̀ fún wa ní ìsìn tó tún fara jọ tọ̀hún náà.
Ní.
من قرأها 36 مرة على ماء.
Èyí ò pé ká wá tásà pẹrẹsẹ àwo pẹrẹsẹ. Tó o bá dá aṣọ tuntun tán. Sọ̀ǹgbọ̀n yìí wá.
Bẹ́ẹ̀ni.
Ọ wà jókòó, ọ ṣàlùwàlá.
Wọ́n ní ká bá dáṣọ tuntun tán àájòkó àásàlùwàlá.
Ó sì wò ó má kì í ṣe pé kọ́ yan náfìlà.
Wọ́n ní kì í ṣe pé kéèyàn yọ lọ́sílà.
Ọ wà máa bẹ Ọlọ́run pẹ̀lú inna anzalnahu fi laylatil qadr. Ọ wà ké ní kam adad.
36 مرة.
36. Ọ dájú pẹ̀lú ọ pẹ̀lú ìtẹríba pẹ̀lú bísímìláì tàwíìnì ní mẹ́ta mẹ́rìndínlógójì ké 36 rẹ̀.
36. 36.
36.
Àáké nígbà 36. Iná anzalnahu fi laylatil qadr.
ورش به ثوبا جديدا.
Àmọ́ lórí omi lórí kíní nìyẹn.
Wọ́n ní ní orí omi náà láti sí ara omi náà láwọn wa ké sí lóòjọ́ kan.
Ádàbí yẹn yàtọ̀ sítọ̀.
Wọ́n ní àdàbí yẹn yàtọ̀ sípò òun tó ní kúrú wà náà nínú.
Láì sí tàbítàbí.
Wọ́n ní láì sí tàbí ṣùgbọ́n.
Ó ní ó ṣe kí ni?
لم يزل في سعة رزق ما دام الثوب
Fíìsà fíìsà àti rísìkì àwọn fíìsà àti mìíràn rísìkì yóò wà nù ìgbà ìyá àsìkò Ọlọ́run ó fàyè sùn láyé.
Wọ́n ní sọ̀rọ̀ yóò wà nínú ìgbà ìwà àrísìkí tí àrísìkí ó ti gbọ̀gbọ̀gbọ̀gbọ̀ lópin ìgbà bá sọ̀rọ̀ bá ti bẹ lára rẹ̀.
Inú bá a ti ṣe ti tòun náà ní
Wọ́n ní bá a ti ṣe ṣe tọ̀hún náà ni ọ̀hún náà yàtọ̀ tó ti yàtọ̀ sí tàkọ́kọ́ ni pé mẹ́ta ní 36 36 yìí náà lọ náà ni yóò ṣe pẹ̀lú tó sì láì kò sì ní kó àgbègbè wà náà jẹ.
Nípa báyìí.
Wọ́n ní pa báyìí.
Ẹjẹ́ gbìyànjú ká ṣe.
Wọ́n ní ẹjẹ́ àgbìyànjú ká ṣe é.
Alága wa béèrè nǹkan kan lánàá.
Àwọn bàbá wa ní àwọn alága wa béèrè kankan lánàá.
Wípé aṣọ tó téèyàn ti wọ̀ ń kọ́,
Wípé aṣọ téèyàn ti dá téèyàn ti wá wọ̀ ńkọ́.
ìjà lè fi síbẹ̀ pé
Ǹjẹ́ a lè ṣe sí láa?
àbónìkan bá ti ní ká ṣe ní ká ṣe.
Àbí tó ní ìjọba ti ní bá ṣe ní bá ṣe aṣọ tuntun nìkan ní.
Tó èyí tẹ́ Ọlọ́run kọjọ́ dáa fún jàmáà.
Àmín.
Ọlọ́run ṣàlékún àlùbáríkà fún Ọlọ́run.
Àmín. Ọlọ́run àtọ́lá àwọn àdúgbò
Àfọláàrẹ bẹ̀rẹ̀. Abẹ̀rẹ̀ Rámàdánù,
wọ́n bá bẹ̀rẹ̀ Ramadan,
à ń sì ń lọ parí ẹ̀.
wọ́n bá sì ń lọ parí rẹ̀.
Kì í ṣe agbára wa la fi
Kì í ṣe agbára wọn bá fi bẹ̀rẹ̀ rẹ̀ bá fi tó bá wọn parí rẹ̀ yìí, àìmọye àwọn èèyàn lọ́jọ́ bẹ̀rẹ̀ rẹ̀ tí wọ́n ti lọ.
dákòjọ́ ọjà gbogbo àwọn jàmáà wa yìí.
Bá kò gbọ́ yàrá gbogbo àwọn ìjọba wọn lápapọ̀.
Ó ní kálukú máa tí ó máa fi síwájú rẹ̀ lánìyàn.
Wọ́n ní oníkálukú máa tó dá máa fi síwájú rẹ̀, ìwọ Ọlọ́run tó ìtòrí máa fi ti oníkálukú síwájú rẹ̀ náà ó mọ̀ ọ́.
Ọlọ́run ó ṣe fún.
Ọlọ́run ó ṣe oníkálukú wa.
A wà ní nǹkan kan tí bàbá bọ́ bá yá,
Wọ́n ní tó bá wá yá,
tí oníkálukú bá sọ tó ń fẹ́ níwájú Ọlọ́run.
oníkálukú wa bá ń sọ tí ó bọ́ níwájú Ọlọ́run fún Ọlọ́run tán.
Kódà bó wá ṣe pé ọ̀bọ̀rọ̀ ni nítorí fẹ́ náà tó fi nǹkan kan sí Ọlọ́run mọ̀, ó sì gbọ́ yóò ṣe é.
Wọ́n ní kódà wá tó gbé ọ̀pọ̀ wá ní ibi tí wọ́n nípa pé kò ságbára fún ẹ tó ní ìjọba tó ti fẹ́ pẹ̀lú ọmọ ọdún ẹni kápá Ọlọ́run náà yóò sì dé.
Bó o sì kàn yẹ́ mọ́,
Bó o sì kàwé mọ́ Ọlọ́run kan ó dé.
Ọlọ́run ó ṣe. Insha Allah.
Ó ṣá àlọ́.
Ó wá sílẹ̀ nísìn.
Wọ́n ní àwọn wá sílẹ̀ ní èkó.
Lẹ́yìn náà, ẹ̀ka yóò tó bẹ̀rẹ̀.
Wọ́n ní lẹ́yìn náà, táwọn bàbá wọn ló wà sí àgbáyé tó bẹ̀rẹ̀.
A sọ pé máa ń sáàmà Ramadan
Wọ́n máa sọ wípé gbogbo ẹni bá gbà wọ́n oṣù Ramadan
wa atba'ahu sittan wa aw atba'ahu bi sittin min Shawwal.
tó tó wá gba ààwẹ̀ ọjọ́ 6 nínú oṣù Ṣàwáàlì táwọn wá yíyọ rẹ̀ tó yóò lé àwọn òde yìí tó tó wá gbà tẹ̀lé Ramadan.
Ọlọ́run ó forí jì.
Ọlọ́run ọba yóò ṣàforíjì ìgbọ́lọ́tọ̀ọ̀hún.
Ma taqaddama min dhanbihi wa ma ta'akhkhar.
Èyí tó ti sẹ̀ ṣáájú fún Ramadan náà tó dé, èyí tí ó tún máa sẹ̀ nígbà tó Ramadan náà bá kú òǹtán ọlọ́run ọba forí gbogbo ẹ̀ yìí.
Ọjọ́ mẹ́fà ni
Wọ́n ní ọjọ́ 6 ní nínú Ṣàwáàlì oṣù tá a bọ̀ sí lọ́tùnla.
nínú Ṣàwálì, oṣù tá a bọ̀ sí lọ́túnla. Ẹni ọba bẹ̀rẹ̀ sí gba mẹ́fà nú ẹ̀, kì í ṣe pé ní àkọ́kọ́ rẹ̀ àbí èkejì ẹ̀, èyí tó ọba ṣà ó ṣàjẹ́ sí pé ó tó dáadáa mẹ́fẹ̀ẹ̀fà náà ọgbà léra wọn.
Wọ́n ní kì í ṣe pé dandan pátọ̀rọ̀ rẹ̀ lákòókò rẹ̀ tàbí ní kíákíá, gbogbo ìgbà tó bá rọ̀rọ̀ lọ́rọ̀ ni kódà àtijọ́ tó gbọ́dọ̀ mẹ́fẹ̀ẹ̀fà náà àgbà tẹ̀lé àwọn àgbà yọ̀bọ̀yọ̀bọ̀.
Ẹni ọba ṣe bẹ́ẹ̀,
Wọ́n ní ẹni bá ṣe bẹ́ẹ̀, à ń forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn.
á forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn. Èyí tó ti ṣe ṣáájú,
Èyí tó ti ṣe ṣáájú
ṣíṣe kan yìí tó ṣe gbẹ̀yìn.
títí tó fi kọ̀yí tó ṣe gbẹ̀yìn.
Lẹ́yìn náà yóò sì dàbí kàmáńsáàmà dára kúlà.
Wọ́n ní lẹ́yìn náà ọ̀rọ̀ onítọ̀hún yóò tún wá dà gẹ́gẹ́ bí ẹni ó fi gbogbo ìgbésí ayé rẹ̀ gbà wẹ̀, ẹni ó fi gbogbo ọdún kan gbà wẹ̀ ni.
Àwa sọ lánàá
Àwọn bàbá wa ní ara sọ lánàá wípé pẹ̀lú ògùn Ọlọ́run,
wípé pẹ̀lú ògo Ọlọ́run, ìgbà tí sí tí àwẹ̀ mẹ́fà náà bẹ̀rẹ̀,
ìgbà tí àwọn bẹ̀rẹ̀ mẹ́fà tiwa náà nínú Ṣàwáàlì, jẹ̀mọ́ ìgbọ̀lónìí, wọ́n láà ti ṣètò rẹ̀, wọ́n láà ti foríkorí àti fi koríko.
jẹ̀mú ọgbọ̀n yìí, a ti ṣètò ẹ̀, a ti foríkorí. Àlájì wọn ní wàásù àgbáyé,
Wọ́n láwọn bàbá wọn ló wà sí àgbáyé.
òun náà ó sì tiẹ̀ ní níjó lẹ́bẹ̀rẹ̀ tí ìjọ ọ̀sẹ̀ náà kọ́
Wọ́n lọ́jọ́ Sunday ni àwọn bẹ̀rẹ̀ tàwọn tí wọ́n àti òun bẹ̀rẹ̀ ní ọjọ́ ọ̀la ní alẹ́.
ní alẹ́ ní alẹ́. Ṣùgbọ́n ìjọ àtìní ìwà ní ọjọ́ gbígbàwẹ̀, ìjọ Sunday ní
Wọ́n ní ọjọ́ Sunday làwẹ̀ gbígbà wà bẹ̀rẹ̀, ọjọ́ Monday làwẹ̀ gbígbà bẹ̀rẹ̀.
Aláàjì báwo ló ṣe wí?
Sunday náà làwọn bẹ̀rẹ̀ lọ́dọ̀ wa náà.
Wọ́n ní Sunday náà làwẹ̀ ó bẹ̀rẹ̀ ní.
Ìforíkorí tá a jọ èmi pẹ̀lú ẹ̀ náà lájọ sọ.
Wọ́n láwọn pẹ̀lú wọn náà làwọn jọ koríkorí láwọn jọ sọ.
Wọ́n jẹ́ ìjọ Sunday náà ní kí á bẹ̀rẹ̀ àwẹ̀ ìjọ Sunday.
Wọ́n ní kókó tó Sunday náà làábọ̀rọ̀ àábọ̀rọ̀ àwọn títà Wọ́n ní bẹ́ẹ̀ náà ní lọ́dọ̀ wa ní ilẹ̀.
Á gbà àwẹ̀ ńjọ́ Sunday, á bẹ̀rẹ̀ mẹ́fà náà ńjọ́ Sunday tó ń bọ̀ yìí.
Àábẹ̀rẹ̀ àwẹ̀ mẹ́fà náà lọ́jọ́ Sunday tí ń bọ̀ yìí.
Wá àti ó sì máa ṣe báyìí náà.
Tàfsírì rẹ̀ ó sì máa lọ báyìí náà. Ó fi hàn tó nínú ọ̀dọ́ Sunday ká tó máa bọ̀ wá gbọ́ tàfsírì àwọn bàbá wa.
Yòókù tó kù táì ké ti súrọ́tù
Wọ́n lè tó kù ká fi bá Súrọ́tù Màríyámù délẹ̀.
náà.
Àá tó máa lọ́jà rẹ̀ lọ́sọ̀rọ̀.
Insha Allah.
Insha Allah.
Bismillah.
Ẹ dákun, bàbá ti tún yẹ ọ̀rọ̀ náà fún wa.